ADC, arise! ADC, arise! AD and C, arise and shine. Pẹ̀lú ọkàn pẹ́ tòun ẹ̀mí ìmoore fún ìgbárùkùtì tòun tàtìlẹ́yìn ní ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Fountain Busari Basit Babatunde ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, Ọ̀yọ́ Federal Constituency, bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West, Àfijó títí tó fi dátìbà. Gbogbo yín, ẹ̀kọ́ àtìlẹ́yìn ọmọ yín Fountain Busari Basit Babatunde, the winner, ADC primary election, House of Representatives, Ọ̀yọ́ Federal Constituency. Ẹ̀yin ará Ọ̀yọ́, àkókò dé fún ìyípadà tòótọ́. Àkókò rèé fóhun ọ̀tun, olórí tuntun àti ìran tuntun fún ọjọ́ ọ̀la wa. Kí ló dé tá a fi gbọ́dọ̀ yan Fountain Busari Basit Babatunde ńlá ti jẹ́ aṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin lábẹ́ àsíá ADC lọ́dún 2027? Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ pọ́nrán òní òde ní aṣojú rere, adarí rere pẹ̀lú àwọn àṣesílẹ̀ tó wọn àkọsílẹ̀ rere nílùú Ọ̀yọ́. Ó dàárùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó mọ ìṣòro àwọn ọ̀dọ́, ó mọ ìrora àwọn òṣìṣẹ́ pẹ̀lú àwọn ètò gidi láti lè mú ìdàgbàsókè bá gbogbo wa ní Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West, Àfijó títí tó fi dátìbà. Support, canvass, vote Fountain Busari Basit Babatunde gẹ́gẹ́ bí aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin, Federal House of Representatives, Ọ̀yọ́ Federal Constituency, 2027. Fresh voice, bold vision, better Ọ̀yọ́. Ẹ jẹ́ á dìbò fún ìlera, ìdàgbàsókè tó wọn ọjọ́ ọ̀la tó dára nílùú Ọ̀yọ́. Ọmọ wa ni, ó kájú ẹ̀, ẹ jẹ́ ó ṣe é.